Àbí kejì ni ẹ kàn sí wa nílé iṣẹ́ Kiwest Radio, àmọ́ báyìí kéèkìlẹ̀ bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bàbá wa bí yín o, bàbá bí yín pẹ́ta ní kéwì àdùn sí yín ní etí ńbẹ́ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòhùn tí wọ́n wí, aládùfẹ́ alóyin lòhùn tí wọ́n sọ ní àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ní QS Radio International Center lèmi kúkú ṣe.
Ai, gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ.
Ẹ jẹ́ kọ́kọ́ kí màmá wa má jẹ́ kó bàjẹ́ àti agbọ̀rọ̀ dùn.
Ok.
Àwọn sanwó Ìlọrin lánàá, àwọn ọmọ Ìjẹ̀bú. Ah, ẹnu mi gbẹ.
Ó yẹ sọ fún wa pé daddy mi ti dé.
Daddy wọn wọ.
Daddy mi ti dé báyìí.
Wọ́n wá padà lọ́jọ́ mi.
Ah, nígbà daddy wá dé kí Daddy wá rí mú bọ̀.
Èyí ń gbẹ̀ bá tó kí wọ́n lẹ́tọ̀ọ́.
Wọ́n sí lé gbàtẹ́ lọ kí wọ́n.
BWD bó ti lọ ló ti bọ̀. BMW ni daddy yìí.
Wọ́n sí lé gbàtẹ́ lọ kí wọ́n.
Bó ti lọ ló ti bọ̀, daddy yóò rí nǹkan kan mú bọ̀. Ẹ ṣe jàre, àtẹ̀yìn ọmọ Ìbàdàn.
DJ Babs.
Ẹ̀yin náà má ẹ má.
Mo fẹ́ kẹ́ Mo fẹ́ kẹ́yìn náà kí ló.
Àtàwọn ọmọ Ìjẹ̀ṣà, àwọn tó máa ń ṣe nọ́mà nìyẹn.
Ẹ dáwọn ọmọ wù
Àwọn ọmọ Ìjẹ̀ṣà.
Gbogbo nǹkan wọn bí wúwú.
Ìjẹ̀ṣà àti Ìlọrin àti Ìbàdàn, mo gbé fún yín, ẹ ṣé àdúpẹ́.
Àì, wọ́n ní ajá àdùfẹ́ ti ní wọ́n ti ń tẹ́ bá ti lọ́jọ́ mi.
Ẹ wo, àwa ń tiwa àwa daddy mi ò sí ilé. Àwọn wọ́n ní ẹ tọ́ba bí yín léèrè pé wọ́n bí tọ́ba bí yín léèrè pé ta ló kéde adùn sí yín létí.
Níta ìfẹ́ gbọ́ nìyẹn.
Yín tí mi ò dẹ̀ fẹ́ gbọ́ yín, ẹ̀yin ní kíni.
Àdùfẹ́ alóyin lóhùn kí International.
Tí wọ́n ń wí. Ìyẹn ni pé ẹ wá ẹ wọ́n fún yín lóko ẹ̀ dẹ́físì.
Bẹ́ẹ̀ni.
Ṣe tìrì wọ́n ní àwọn làdùfẹ́ o, àwọn olóńdùn ìfẹ́.
Ǹjẹ́ ẹ mọ̀ pé yèyé pèdèpèdè láti Àdùfẹ́.
Yeye pèdèpèdè.
Ó kọ yẹn, wọ́n ti gbà láti bí one month ago. Ọ̀túnba ní ẹ ti sanwó àti Àdùfẹ́.
Alájì.
Ẹ kì í bọ́ tó ní ẹ tó fún ọ lóye yẹn, alógun mọ́ṣíkà ni.
Ọkọ àti kúdí owó.
Ẹ mọ̀ báwọn ti wọn.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Àwọn
Dẹ́ni kò fà.
Ìjọ̀gbọ̀n ṣe fi nìkan fà lóòótọ́.
Àwọn náà fún yín ní Senate president.
Àwọn lọ́fẹ̀mí Senate.
Wà ní.
Àwọn lẹ́yìn ní yeye pèdèpèdè.
Ẹ pàtẹ́wọ́ fún mi.
Ọjọ́ la máa wúye. A máa yà ń bẹ̀ yẹn, a máa wúye. A máa yà ń bẹ̀ yẹn, a máa wúye.
Akídádì wa Mr. Seun Ajumobi, káàbọ̀ láti New York City.
Bàbá, ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí, ẹ ṣeun. DJ Babs J.
Bàbá.
Wọ́n mention orúkọ àwọn èèyàn kan jáde pé àwọn ni wọ́n di justice lọ́wọ́ mú. Ní tó wá dùn mí nínú gbogbo ọ̀rọ̀ yẹn.
Sorúkọ mi ò sí ń bẹ̀ o.
Sẹ́yìn wà lára wọn.
Ṣẹ́rù ń bà yín ni?
Ẹ̀rù ń bà mí mọ́.
Ṣé rí tó ká mi lára ni pé àwọn ẹni yẹn, wọ́n ti wá gbé wọn kúrò lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n àwọn èèyàn ni wọ́n pariwo ẹ̀ jáde nínú program yìí pé orúkọ àwọn èèyàn kan bẹ tó jẹ́ pé àwọn ni wọ́n jẹ́ kí ìdájọ́ òdodo wáyé lásìkò ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ẹ jẹ́ á gbọ́ voice yẹn.
Ìdánwò ọmọ wùwà, owó tó gbà ó máa fi wo àìsàn ni.
Ìdòwú Ọmọwà yẹn, former commissioner of police ní Lagos State, òun ni Mr. Ìdòwú Ọmọwà yẹn.
Torí wọn ló bà case yìí jẹ́. Ìjẹta náà làṣírí ẹ̀ náà tútú sáwọn kan lọ́wọ́ pé ó gbowó tó wá bẹ̀rẹ̀ sí fún wa ní oríṣiríṣi nǹkan tó ń kà. Owó yẹn ó máa fi wo àìsàn tọmọtọmọ.
Níbo ni Ìdòwú Ọmọwùwà yẹn wà sí náà?
Wọ́n ti promote ẹ̀, wọ́n ti promote ẹ̀.
Wọ́n promote àwọn ẹni bí.
So wọ́n ní Mr. Ìdòwú Owó àbí Ọmọwà yẹn, àwọn ní former commissioner of police ní Lagos State.
Ọmọ wùwà. CP.
Àwọn ni wọ́n ka gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lé Mohbad ńgbà yẹn, fídíò àwọn ọlọ́pàá tá a rí. Wọ́n ní number one lára àwọn tó di justice yẹn lọ́wọ́.
Justice yẹn mú.
Ẹ Olùtayọ sọ, ó ní gbogbo document tóun kó fún òun, ò mọ̀ pé àṣẹ ń dà sábẹ́ desk ni. So many documents lòun kó fún, so many
Tó yẹ kó wọ́.
Wọ́n láǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ proof làwọn send sí Mr. Ìdòwú Ọmọwà ẹ̀ pé wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n kàn kó pamọ́ ni.
Ìdòwú Ọmọwùwà.
Lòun Dòwú Ọmọwùwà, Múyìwá Adéjọbí, ìwọ náà wà nù wọn o.
Tó yẹ kó wọ́ kan.
Mr. Muyiwa Adéjọbí tó ń sọ yẹn, àwọn ní present police PRO ní Nàìjíríà. Kó lè yá àwọn èèyàn, mo fi yẹn explain.
Múyìwá Adéjọbí, sórí underline under àṣírí tiẹ̀ náà tú. Underline problem tó níyẹn ló máa ṣekú pa ẹ́. Ọlọ́run.
Tọmọtọmọ, owó tó gbà yẹn sẹ́, ìwọ náà máa fi wọ àìsàn ni, àìsàn tí ò
Ìdòwú ọmọ wùwà yẹn, Ìdòwú ọmọ wùwà yẹn làwọn Wùnmí sanwó fún ló ń ba case yìí jẹ́ o. Tẹ́ẹ̀bà mọ ẹni tó jẹ́ Ìdòwú ọmọ wùwà. Ìdòwú ọmọ wùwà ló wà lù case yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun làwọn Wùnmí sanwó fún.
Olóbàjẹ́.
So kò sọ́ba kankan lẹ́yìn Wùnmí. Ìdòwú ọmọ wùwà ló gbowó, kò sọ́ba lẹ́yìn.
Àwọn ọlọ́pàá ní olè ni wọ́n, olè.
Mo fẹ́ kẹ́ ẹ note ọ̀rọ̀ kò sọ́ba lẹ́yìn Wùmí tá a sọ yìí sọ́dà kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe máa kó ọ̀rọ̀ yẹn papọ̀.
Kò sọ́ba,
Ọ̀rọ̀ ọba Elégùṣì ni wọ́n tún try láti sọ pé wọ́n ti ń get pọ́ba gan òsì lẹ́yìn Wùmí. So ó dẹ̀ ní ìgbà tí ariwo Elégùṣì fi lọ nígboro. Ẹ bá mi note kò sọ́ba lẹ́yìn rẹ̀ yẹn. Olè kan lọ́mọ tó já wọlé. Ah, ah.
Àwọn family nìyẹn tó ń gbé ẹ̀ tí ì tẹ́lẹ̀.
Sọ tẹ́lẹ̀ pé àṣírí máa tú.
Ẹ̀yin ti rí.
Mohbad bá pọ́dún kan, ṣe ni pé gbogbo àṣírí yín báyìí ló ti ń tú. And Naira Marley, Naira Marley, I keep on saying this for you, to you, mo dẹ̀ yìí máa sọ. Naira Marley, mo bẹ̀ níwájú, mo bẹ̀ nítorí Ọlọ́run, anything tó bá mọ̀, because mo
Wọ́n bẹ òun ní kẹ́ bá mi
Wọ́n bẹ̀.
Mo sọ fún ẹ, ní Amẹ́ríkà tá a wà yìí, mo mi ti bayé ẹ jẹ́. Tó bá dé Times Square, tó bá dé Times Square, tó bá dé 47 Avenue, 47 Avenue, 42nd Street, tó bá dé Madison Square Garden, gbogbo wọn nílùú yìí, record label ló ṣì ń pariwo. Tí o bá ṣe needful, wàá gbé sórí íńtánẹ́ẹ̀tì. Nàìjíríà gbé pé yes, ẹni báyìí báyìí làwọn mú pọ̀ pa Mohbad. Àwa náà máa publish ẹ̀ lórí bíbá ẹ̀, máa bẹ̀rẹ̀ sí ń gbé síta. Ó ti báyé ẹ̀ jẹ́ o. Ó ò lè wá kọrin l'Amẹ́ríkà. Má jọ ń sọ kò pẹ́. Gbogbo àwọn tó ń sọ orúkọ ẹ̀ ló sì ń da up till yesterday. Mo sì witness yesterday. Tọ́ba ti ń play orin Mohbad, wọ́n ń play lórí radio station wá ń bíbá yìí dáadáa. Ọmọ ní gàṣà proper, ó sì play lálẹ́ àná dáadáa. Mo sọ fún yín, èmi ojú títì ni ẹ lè pẹ́.
Ẹ jẹ́ ká kọ́ mu látakọ abẹ́yẹn. So far so good. Ó mention èèyàn mẹ́ta báyìí. Ìdòwú Ọmọwùwà, Múyìwá Adéjọbí, police PRO.
Ọmọ wùwà.
Ó dẹ̀ fi Naira Marley sí pé ọdún kò sọ pé yẹn di ìdájọ́ mú.
Kò sọ pé
Ó ní ṣùgbọ́n àkóbá ńlá ni Naira Marley ń ṣe fúnra ẹ̀ tó bá lọ dákẹ́. Ẹ jẹ́ àgbẹ̀ látòrí ibi tán ti bẹ̀rẹ̀. Wọ́n ní kò sí ọba lẹ́yìn Wùmí, pé ọ̀rọ̀ yìí ń jáde pé kò sọba lẹ́yìn Wùmí, ó dàbí wípé àwọn Wùmí náà sanwó fọlọ́pàá direct. Ẹlẹ́ẹ̀kejì òun ni ọlọ́pàá tán náà sanwó fún Mr. Ìdòwú Ọmọwùwà àti irú Mr. Múyìwá Adéjọbí. Ẹ jẹ́ àgbẹ̀ láti bẹ̀.
Alhaji, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ní bó ṣe jẹ́, bó dẹ̀ ṣe jẹ́ náà la máa sọ lẹ́sẹẹsẹ ẹsẹẹsẹ tá a dẹ̀ máa sọ náà. Ṣẹ́rí, àwọn kan wà tó yẹ pé wọn kì í understand analysis mi, Alhaji. Èmi dẹ̀ máa ń sọ wípé analysis tèmi, èmi máa ń like láti break it down fún àwọn tí wọ́n jẹ́ pé ó lè fún wọn láti understand. Ẹni tí ó bá dẹ̀ fi lè understand analysis mi, á jẹ́ wípé kò lè understand nǹkan mọ́, torí pé mo máa ń like láti break it down dáadáa to people understanding.
Ṣé wàá rí kẹ́ tó lọ? Mo fẹ́ pè ṣàkíyèsí kan.
Yes, sir.
Àkíyèsí yẹn ni pé bí ọ̀rọ̀ ṣe wà yìí, bí ọ̀rọ̀ ẹ kàn lọ, bí ọ̀rọ̀ ṣe wà yìí, mo fẹ́ kí DJ Babs mọ̀ wípé gbogbo nǹkan tí èèyàn bá ń sọ tàbí nǹkan tí èèyàn bá ń ṣe, ẹ mọ̀ rí nírí pé ẹ mọ̀ rí nírí pé bóyá àwọn èèyàn máa gba tiyín tán o.
Mo fẹ́ kí ọ̀rọ̀ ìkóyè yín ń bọ̀ ń bọ̀. Ẹ jẹ́ ká sáré mú orin rédíò yìí, ká sáré mú wá náà. Ìṣẹ́jú kan náà ni.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóǹjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún. QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóǹjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. La fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.
Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.
DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ tẹ́ fẹ́ mẹ́nu lélẹ̀ kan yẹn, orí comment ló ṣe wá. Orí comment. Ẹ láwọn èèyàn kan ò kí understand analysis yẹn.
Bẹ́ẹ̀ni.
Kẹwàá tó bẹ̀rẹ̀ gbogbo ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, mo kàn fẹ́ rán yín létí ni pé kò sí bẹ́ẹ̀ ṣe lè explain, gbogbo èèyàn ò lè understand. Ilé ìtẹ́yìn kan máa ṣe, ìwọ̀nba tẹ́ bá lè ṣe òun lẹ máa ṣe. Ẹ wá fi ìtókù sílẹ̀. Ẹ wò mí, kẹ́ ẹ gorí páànù wa yìí lọ. Kẹ́ ẹ wá gbé megaphone.
Bẹ́ẹ̀ni, fóònù kẹ́ máa sọ̀rọ̀.
Kẹ́ ẹ kówó lọ́wọ́ báyìí, ẹ wá ń ha owó yẹn fún gbogbo èèyàn. Àwọn kan tó ní kó dùn máa wọn nù. So analysis yín lẹ́yìn pé bẹ́ẹ̀ ṣe ń ṣe táwọn tí yín ń gbádùn, ẹ̀yin ò ní ro táwọn tí kò gbádùn ẹ̀.
Tí wọn ò gbádùn.
Torí pé kò ń ṣe fans wa nìkan ló ń gbọ́ wa. Àwọn míì wà tó jẹ́ pé mistake wa làwọn wá sọ. Ẹ ṣe bó bá ṣe wà lọ́kàn tí yín.
Ẹ ṣe, mo dúpẹ́. Ọdún náà ti comment yẹn, mo ti sọ fún yín pé ìyẹn mi ò ń kò ń ṣe mí ní nǹkan kan bọ̀. Èèyàn kan ní àjọ ń sọ̀rọ̀.
Mr Samuel akin, káàbọ̀ sí orí ètò yìí.
Èèyàn kan lájọ ń sọ̀rọ̀ tó jẹ́ wípé òun náà máa ń gbọ́ ètò wa dáadáa, débi pé mi gan mo tiẹ̀ èmi mo try láti Ni mo tún bá install gbogbo bó ṣe máa máa gbọ́ wa, gbogbo bó ṣe máa máa pè.
Àmọ́ tí ẹ̀ tí kí agbọ̀rọ̀ nu wa, ìyá wa dáadáa.
Ìyá dáadáa.
Ẹ mọ́mì wa, grandma wa lamẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni.
Mọ́jì ò bàjẹ́ àti agbọ̀rọ̀ nu QH Radio.
Bẹ́ẹ̀ni.
Mọ́mì, ẹ káàbọ̀ sí orí ètò mà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan ni.
Ẹ káàbọ̀ mà.
Adẹ̀kí grandma Busari láti Canada, ẹ ṣeun, ẹ káàbọ̀, àti Mr Fẹ́mi látàbíjan. Ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Ẹ lórí ọ̀rọ̀ àwa ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yìí náà, ọ̀rọ̀ kan là ń sọ lórí ọ̀rọ̀ tí Mohbad yìí náà ni. Mo wá ṣe àwọn àfiwé ọ̀rọ̀ kan fún ẹni yẹn kan ń gbọ́ wa bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ok, ẹ ṣàfiwé ọ̀rọ̀ fún.
Mo ṣe àwọn àfiwé ọ̀rọ̀ kan fún bọ̀, ó sì ń lo agídí náà ni. Ó wá ní ẹ gbogbo nǹkan tí mò ń sọ ẹ kò yé òun, kò ṣe kinní kan, ẹ òun ò lè accept ẹ. Ẹ ti understand? Ó ní mo ṣe kọ́kọ́ sọ ọ̀rọ̀ yẹn kí fẹ́ ṣe nípa ti comment.
Tẹ́ sọ síwájú.
Kálukú ló ní opinion tiẹ̀ láti sọ.
Mọ́mì wa, Lady Adéjọkẹ́ Giwa David.
Ká kọ́kọ́ mú láti ọ̀dọ̀ Ìdòwú Ọmọwùwà.
Ìyẹn ọ̀gá ọlọ́pàá ìgbà yẹn.
Ìyẹn ọ̀gá ọlọ́pàá ìgbà yẹn.
Ẹni kó ti di tìgbà yẹn ní kìnìún Èkó.
ti Gbẹ̀yìn ti gbà yẹn torí wọ́n ti promote.
Lọ sípò míì. Bọ́n ṣe máa létà sọ fún wọn pé wọ́n ti ṣiṣẹ́ rínú iṣẹ́ ọlọ́pàá náà nìyẹn tí wọ́n ní sí mẹ́mọ́.
Lágbára Ọlọ́run, bó ṣe máa jẹ́ náà nìyẹn.
Láì ṣe tìkú, láì ṣe tààrùn, wọn á kàn lọ fẹ̀yìn wọn tì, wọn á ní kàn mí tó bọ́ bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ yín wọ́n tàgbà wọn wá kọ̀ lọ́ fẹ́ yín wọ́n tì.
Pé kàn lọ́ máa jẹun nílé.
Àmọ́ tó bá wù tọ́fẹ́ táwọn fúnra wọn fẹ́ lọ fi ẹ̀yìn tì í lé, kó fọwọ́ ara wọn fà á. Alájì, nǹkan kan ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Mo ní mi ò kí ń asọ̀rọ̀ kan ní ọ̀sẹ̀ tó kọjá, a fi ṣàwàdà. Lóòótọ́ kì í ṣàwàdà náà, but nǹkan yẹn ṣẹlẹ̀ nínú studio yìí àti Àdùfẹ́ wọn nígbà tó ń kéwì, wọ́n ké.
Ẹkún ayọ̀ kan tíjọ́ yẹn o.
Ẹkún ayọ̀ tó kọ́, Wọn ò lọlé ọkọ.
Ẹkún gidi ni.
Lóòótọ́ èmi ò sọ̀rọ̀ ẹ like ẹ rí lára mi pé bóyá mo omi jábọ́ lójú mi bọ̀ lọ́kàn mi ntí ó jẹ́ pé ó dùnyàn lọ́kàn ni.
Òun ni.
Òun ni tó ṣẹlẹ̀.
Mr Ọlá, ẹ káàbọ̀ láti Houston, Texas. Ẹ ṣeun, Mr Ọlá, akin káàbọ̀ sórí ètò.
Àmọ́ láàárọ̀ yìí, nígbà tí mò ń bọ̀ nbí iṣẹ́, n tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí, ó gbomijé lójú mi.
Nǹkan kan gbàgbọ́ gbomijé lójú tí náà.
Ẹ mo máa ń sọ nǹkan kan, mo mọ èmi kan wà emotional, but mi ò kí ń dédé, ẹ kò lè dédé rí mi. Lóòótọ́ ó lè dùn mí, ẹ rí mi, ó máa bara jẹ́ bákan, but ẹ lè má tètè rí ìdí ẹ̀ lára mi. But láàárọ̀ yìí, èèyàn tó bá wọnú ojú mi dáadáa máa rí pé ah, ó dẹ̀ gbomijé lójú mi, torí mo wà ní ìgbà tí mo padà wọ mọ́tò, mo ní láti máa nu ojú because ó dùn mí wípé irú ìlú tá a wà yìí, lóòótọ́ wọ́n lè jù wá lọ lọ́jọ́ orí o, àmọ́ kì í ṣe láàárín àwọn nǹkan kan. Kí dẹ̀ ni ó gbomijé lójú mi ni wípé ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé bá a ṣe ń sọ yìí, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Aláàjì, protest ń lọ ní Ghana.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ìyẹn lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìlú tiwọn.
Nínú ìlú tiwọn. Kí dẹ̀ ló ń ṣẹlẹ̀ náà ni wípé tá a bá máa fi rí àsìkò yìí sí December, first week in December, àwọn náà máa ṣe election. À ń ṣe àfiwé ọ̀rọ̀ lọ́wọ́ ni o.
Ó yé mi, ó yé mi.
Wọ́n á ṣe election.
Ní December tá a wà yìí.
ní December tá a wò lọ́ọ̀kan yìí, gbogbo ohun tó kò ju 80 something days lọ mọ́. Alhaji, Electoral Commission tilẹ̀ yìí, wọ́n gbé nǹkan kan jáde. Àwọn opposition party, wọ́n dẹ̀ náà wọn ò fara mọ́. Even gan, wọ́n ní pé kó wá sign peace òtòrò níwèé kan tó máa ń sign pé ẹ gbò sí bó ṣe lọ.
Pé lọ́jọ́ election kò ní sí wàhálà.
Kò ní sí wàhálà. Àwọn opposition party jókòó wípé àwọn ò ní sign ẹ̀. Alhaji, ṣé a ní àwọn tó gbójúgbóyà Nàìjíríà?
Àìrọ́, kódà wọ́n á máa níjọ́ tó bá ti pè wọ́n náà, ìjọ́ iná wọn á débẹ̀.
Wọ́n sọ wípé àwọn ò ní sign ẹ̀, pé tó bá máa bá dé lọ́tẹ̀ yìí, àwọn ready ẹ̀, torí ẹ̀ làwọn ò ṣe ní sign ẹ̀. Tó bá máa dogun kó dogun, tó bá máa dìjà kó dìjà.
Ipe torí tán bá ti sáyìn pé kò ní sí wàhálà.
Pé kò ní sí wàhálà, àwọn wọn lè fibẹ̀ mọ́ wọn.
Wọ́n lè tibẹ̀ má wọn So ní táwọn ń sọ ni pé tán bá fẹ́ dàǹbarú ẹ̀, wàhálà ó wà.
Wàhálà máa wà.
A lè promise pé kò ní sí wàhálà.
Kò ní sí wàhálà.
Àfi tẹ́yìn bá aṣọ wa pé kò ní sí wàhálà tẹ́lẹ̀ dance to our own tone. Kí wá ní tone wọn yìí náà ni wípé wọ́n ṣe àwọn electoral something pé àwọn tí wọ́n ti di ọmọ gbá ọmọ àwo 18 years kọ́ wá register kí n kọ́ sáré kí n kọ́ sáré brief ẹ̀.
Brief kìíní yẹn.
Wọ́n wá ní pé àwọn tó wà lórí orí ìjọba yìí, wọ́n ń dọwọ́rú bí kọ́kọ́ àwọn kan lọ tí wọ́n ti tó kọ́ lọ ṣe kinní kan, gẹ́gẹ́ báwa náà ṣe máa ń ṣe Nàìjíríà ká là mọ́lẹ̀.
Ìjọba lọ́wọ́lọ́wọ́ báyìí. Ká là mọ́lẹ̀ bẹ́ẹ̀ kó lè clear.
Àwọn kan á lọ síbẹ̀, ẹ̀ náà délé Haúsá, màálù gan ní PVC, àgbò ní PVC, ewúrẹ́ ní PVC, kinní kan ní PVC. Ṣé n tí mò ń sọ yẹn yé?
Ó ń yé mi.
Gbogbo ẹ̀dẹ̀ làwọn opposition wọn rí níbí báyìí. Wọ́n dẹ̀ sọ pé ó dáa, ìwé tẹ́lẹ̀ fi ṣe tẹ́ fi ṣe kinní kan, ẹ gbé jáde kẹjẹ káwa náà go through ẹ̀. Electoral Commission ní àwọn ò ráyè yẹn, time ò sí lẹ́gbẹ̀ẹ́ àwọn. Wọ́n ń ṣe protest bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Kí ni mo fẹ́ fàyọ jáde ojú wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé ibi tí mo ti ń bọ̀, ẹni pé mo pẹ́ díẹ̀ lóòótọ́, traffic máa wà and all those things. In tó wú mi lórí tó gbomijé lójú mi gangan ojú wípé ọlọ́pàá wọ́n wà pẹ̀lú wọn, wọ́n jáde tán, Alájì, wọ́n jáde tán pẹ̀lú wọn, wọ́n dẹ̀ fún wọn ní maximum security.
Opposition party dẹ̀ ni wọ́n.
Opposition party tó dúró nídúró wípé n tó bá máa ṣẹlẹ̀, tó bá máa dogun kó dogun, tó bá máa dìjà kó dìjà o. Alájì sálẹ̀ dọ́rù yẹn wò Nàìjíríà, kọ́lọ́pàá má kó everybody.
Torí pé ọlọ́pàá máa ń ṣiṣẹ́ fún party tó bá wà ńbẹ̀ Nàìjíríà.
Ní Nàìjíríà, opposition party dẹ̀ jáde, wọ́n ti kọ lẹ́tà, wọ́n ti ṣe gbogbo ẹ̀ láti bí wọ last week. Wọ́n dẹ̀ dáhùn máa jáde lẹ́nìí, wọ́n dẹ̀ dúró lórí ọ̀rọ̀ yẹn pé wọ́n jáde tán lẹ́nìí. Alájì, kì í ṣe kékeré.
Kì í ṣe kékeré.
O èèyàn lọ, èèyàn lọ tó jẹ́ pé kínní àwọn ọlọ́pàá ní tó wú mi lórí tó gbomijé lójú mi nìyẹn pé ebí àwọn èèyàn náà lélẹ́yìn náà.
So ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yẹn lẹ́kàn rò pé kò bá jẹ́ pé bó ṣe ń rí lọ́dọ̀ tiwa náà rèé.
Ní Nàìjíríà rèé. A ní ibi tó tún lè dé, wọ́n dúró nídúró wípé n tó bá máa ṣẹlẹ̀ sí àwọn ready, wípé tí EC wọn, Electoral Commission wọn, tí yóò bá gbóhùn táwọn ń sọ, ó dàbí pé election ò ní hold. Alájì, ta ló tó bẹ́ẹ̀ Nàìjíríà kò sọ bẹ́ẹ̀, kó jáde kó sọ bẹ́ẹ̀ tí wọn ò ní gbé? Alájì, ìbọn ọlọ́pàá ṣebí ọlọ́pàá Ghana nìyẹn.
Ghana tí ò tó wa.
Tí ò tó wá. Wọ́n dẹ̀ fún wọn ní maximum security, wọ́n dẹ̀ make sure pé gbogbo nǹkan lọ, wọ́n fún wọn ní freedom pé kó ṣe tó bá fẹ́ ṣe. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yóò sì lọ, mi ò tí gbọ̀n pé ní ti ń ṣẹlẹ̀.
Ìgbà tó ọlọ́pàá ti gáìdì wọn, wàhálà ni ẹ má fa o, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ sọ pátá ẹ máa sọ.
Ẹ máa sọ. Nàìjíríà láti máa rí pé ọlọ́pàá ní pé ìwọ ó rọjú mọ́ mi níbi tó wà yẹn bọ́ bí wọ́n bẹ̀rẹ̀ sí nílùú.
Ọlọ́pàá bò lè ṣe rójú mi. Eh?
Ẹ ntó ẹ fúláàgì tó nà yẹn kò yẹ kó ṣe. Ká wá lọ sórí ti Ìdòwú. Alájì máa wà so disrespectful ní ọ̀sán yìí torí wípé Alájì, Ẹ̀yìn Alájì, àgbàlagbà tó bá ti so àgbàdo mọ́dì.
Etí mo tiẹ̀ fẹ́ sọ fún yín nìyẹn pé Ìdòwú lẹ́tí ẹ̀ pé bẹ́ẹ̀ ẹ̀ tiẹ̀ fi dára lálẹ́. Adìẹ ọmọ ilé káàkiri ni o, kódà
Èmi tiẹ̀ ń gbàdúrà pé irú àgbàlagbà yẹn kọ́ ju sáà kọ́ mú lọ pọ́tírì kọ́ sọ sáàrin kìíní kó wá.
Àwọn adìẹ máa ṣàjẹ tán ni.
Àtọ́jú ẹ̀ àti mú ẹ̀ gbogbo ẹ̀ àjẹpọ̀.
Alájì Ìdòwú Ọmọwùwà, former CP Ní Lagos State.
ní Lagos State.
Wọ́n dẹ̀ ni wọ́n ti promote wọn, wọ́n ti lọ bò míì báyìí, wọ́n ti gbé iṣẹ́ mi lé wọn lọ́wọ́. Alájì, èèyàn nílé ayé yìí, èèyàn lè believe pé èèyàn ń ṣe gbogbo nǹkan nílé ayé yìí kéèyàn mú jẹ. Àmọ́ kéèyàn máa rántí ọjọ́ ọ̀la.
Ọjọ́ ọ̀la, ẹ̀san òde gbóògùn, kìíní yẹn le gan o.
Ẹ̀san ya wèrè gan o. Wọ́n ní Ọlọ́run ò bímọ, ó bí ẹ̀san. Ẹni tó bá rántí ọjọ́ ọ̀la, tó rántí ẹ̀san, Alájì, ó yẹ kí ẹ̀rọ Ọlọ́run gan tó bá yàn níyẹn dán.
Níyẹn lásán.
Ẹni tí ò bá wá rántí gbogbo èmi ní ọjọ́ ẹ̀san nǹkan nǹkan yìí, kó wá máa fi Àwọn tí wọ́n ti wà ní ipò, torí èèyàn kan ló wà ní orí ipò yẹn tẹ́lẹ̀ kí wọ́n tó débẹ̀. Tó bá wá jẹ́ wípé o believe wípé ìwà aburú ló fi débẹ̀, ìwà aburú yẹn dẹ̀ ló máa máa wù lọ. Wọ́n á rántí pé o bímọ. Ṣẹ́wárí tí mo yẹ láìkí Ọlọ́run sí, Ọlọ́run máa ń ṣe nǹkan kan tó jẹ́ wípé àwọn èèyàn máa ń believe pé bóyá ìkà lọ́lọ́run. Ọlọ́run máa fún ẹ ní time láti ronú pìwàdà, àmọ́ tó o bá ti ronú pìwàdà, Ọlọ́run òun máa tún wá ń ṣe nǹkan kan débi wípé àwọn tọ́lọ́run bá fún ní chance láti ronú pìwàdà tí wọn ò ronú pìwàdà, ikú ò kì í tètè mú wọn lọ.
Ikú òkè tètè mú wọn.
But àwọn tó bá ronú pìwàdà, ikú máa ń tètè mú wọn lọ, Aláàjì. Ẹ lọ wọ́ ọ̀ṣẹ̀ dáadáa, ikú máa ń tètè mú wọn lọ torí kọ́ má bàa tún ṣe mistake míì. Òun ni Yorùbá ṣe máa ń sọ pé Bíbélì ṣe ni àmú olódodo lọ síwájú ọjọ́ ibi.
Ok, amú olódodo síwájú ọjọ́ ibi yẹn ni pé bí wà wájú Ọlọ́run á rò pé wò èèyàn mi ni wọ́.
lọ Èèyàn mi ni wọ́, jẹ́ tètè mú ẹkú mbẹ. Ìwọ ti ronú pìwàdà, jẹ́ tètè fà ẹkú mbẹ. Àmọ́ àwọn tí Ọlọ́run bá fún ní second chance àti ronú pìwàdà, wọn ń tètè kú. Ẹ mọ̀ ní tí Ọlọ́run tí mo wọ sàkú géèmù yẹn pé Ọlọ́run wò pé mo ti fún ẹ second chance, ó gbà bí sọwárí ní tóun wá ń di akọ̀ṣù yẹn wà wá rí nídìí ewúra. Àwọn nǹkan wọn á máa ibẹ̀ yẹn lẹ máa rí tó máa sọ story pé sẹ́rí bàbá yìí á láyé ìgbà tí bàbá yìí tó ń jẹ́ bàbá yìí.
Ìtàn tí ò dá nìyẹn.
Ìtàn tí ò dá ni.
Ìtàn yóò dá wà láì.
Ìgbà yẹn lẹ máa gbọ́n pé ẹni yìí ó dẹ̀ bímọ márùn-ún, gbogbo ọmọ márùn-ún dẹ̀ kú lọ́jọ́ kan. Ìgbà yẹn la máa fi ọ̀rọ̀ wọn, wọ́n máa fi ṣe awẹ́wà.
A ti dàbí bàtẹ́ yẹn múyàn ṣeré.
That is it.
Àwọn olówó àná.
Àwa máa wá sọ wípé Ọlọ́run ò ṣe lè dá o, ta ni wá láti bí Ọlọ́run.
Àdẹ́mọ̀ nǹkan tó nítọ̀hún ṣe é bọ̀ gan láti gbà tóun ti wà ní.
Àmọ́ tó nítọ̀hún ṣe. Nítorí ẹ̀ ni mi ṣe kí sẹ́rí, mo dàgbà díẹ̀ tán, mi ti dàgbà náà, àwọn kan sì jù mí lọ tó jẹ́ pé kí ni o bọ̀, mo tó stage tó jẹ́ wípé mo realize pé lẹ́yìn ọ̀rọ̀ ara mi, mi ń kànú ẹlòmíì lọ títí mọ́, torí ẹlòmíì wà àfọwọ́fà ó ti pọ̀ jù. Ẹ ríru máàlù yìí ń sìn, Ìdòwú yìí.
Ọmọ wùwà.
Ọmọ wùwà yìí, Alájì, nítòkọ̀ máa ń dùn mí náà ni pé wọn ò tún wá ní jáde kọ́ dìbọn kì í pé àìrọ́ ni nǹkan kan. Definitely wọ́n mọ̀ pé nǹkan táwọn ṣe ò dáa. Kí ni èrè wo ló fẹ́ gbà lórí ẹ̀, Alájì? Èrè wípé o fẹ́ save èèyàn kan, o fẹ́ káṣírí àwọn kan kú bọ̀, kó fẹ́ kí tiẹ̀ bàjẹ́. Torí tó bá rò dáadáa, wàá mọ̀ wípé ẹ̀mí èèyàn ni wọ́n gbà.
Kò ṣèmi ẹranko.
Kì í ṣẹ̀mí ẹranko. Wá jókòó dáadáa kó wá wò pé ṣé tó bá jẹ́ pé ọmọ mi àbí brọ́dà mi tó jẹ́ ẹ̀jẹ̀ mi kan ni wọ́n ṣerú eléyìí fún, ṣé mo lè ṣerú eléyìí? Irú wọn yìí náà dẹ̀kẹ̀rẹ́, tí nǹkan kékeré bá ṣẹlẹ̀ sí wọn, wọ́n rẹ́dí àti jẹ́ kí ọ̀run kó já wálẹ̀ torí wọn ò lè gbarú ẹ̀. Alájì, àmọ́ mo gbàdúrà fún àwọn ẹnikẹ́ni tó bá wà nídìí kéèsì ọ̀rọ̀ Mohbad tí wọn ò jẹ́ ká rí justice. Ní tó ṣẹlẹ̀ sí Mohbad á ṣẹlẹ̀ sí wọn, á ṣẹlẹ̀ sí ìdílé wọn.
Torí àwọn tiẹ̀ ń tọ́ra wọn ni justice yẹn báyìí, dandan ni àfikún jẹ́ rírí, Ọlọ́run dẹ̀ máa fi lé alọ́.
Because CP lágbára ju PRO lọ, ó dẹ̀ CP lágbára gan. N tó bá dẹ̀ fi lè mú CP kó wá involve, kò sí tí anybody fẹ́ ṣe lóòótọ́ o.
Akọni mo ní interest ni ẹ bá ń.
Alájì, àwọn èèyàn yìí, òun mo sọ, àwọn èèyàn lè máa wò pé ah, kí ni ẹ, báwo lọ ṣe mọ̀, báwo ló ṣé òótọ́ ni, ṣé kinní kan ni. Alájì, Tí mànù yóò bá ní ọwọ́ ń bẹ̀ kó ọ̀rọ̀ ẹ̀ ò ní jáde.
Ó ga.
Ọ̀rọ̀ ẹ̀ ò ní jáde. Ṣe ká wá kí n tètè mú pápápá torí àsìkò, Mr Muyiwa.
Ká lè lọ sójú òpó lẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ PRO nísìn, a ti ń gbọ́ wípé no matter how, ó láwọn nǹkan míì tó jẹ́ pé Mr Muyiwa yìí ń ṣe Aládé Adéjọbí, ó láwọn nǹkan kan tí wọ́n ṣe o tó jẹ́ pé ó dáa, bọ́ àwọn nǹkan tí ò dáa lára nǹkan tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ case Mohbad yìí, kó jókòó dáadáa, kó rò, kó dẹ̀ believe pé ìgbà ò lọ bí òrèrè.
Ayé ò tọ́ lọ bí ọ̀pá àbọ̀.
Bó pẹ́ bóyá àwọn máa kúrò lórí oyè yẹn, ìtò dẹ̀ ń bìyàn á bí wọn. Alájì, ntí ó tó ń bìyàn ó máa bí wọn wípé case tó gbé sí ẹ níwájú yìí, báwo ló ṣe ṣe? Because ẹ rántí holt tẹ̀tí ní pẹ̀lú ìjọ, pẹ̀lú ìlú, wípé ẹ fẹ́ fọ ìlú mọ́ ni. Kí ló dé tẹ wá ń há bọ̀?
Ẹ dẹ̀ fẹ́ sin ìlú ni.
Ẹ dẹ̀ fẹ́ sin ìlú ni. Kí ló wá dé tẹ ṣe wá ń há bọ̀? Tẹ́ ẹ̀ há bọ̀ àwọn tí wọ́n pa, tí wọ́n fẹ́ kí wọ́n rí justice fún ìmọ́lẹ̀.
Fún ìmọ́lẹ̀, àwa dẹ̀ gbọ́dọ̀ rí ni, tóra máa rí ni, a máa rí.
Lórí ti ọba.
Tí wọ́n ní ọba ò ọba kọ́ ló wà lẹ́yìn.
Ọba ló wá kọ́ ló wà ní ẹ ṣe rí ẹ, kò yé má rí bẹ́ẹ̀. Kì í ṣe ní ìlà tí ń sọ̀rọ̀ ọba, Alhaji, a ti ń sọ̀rọ̀ ọba tipẹ́tipẹ́tipẹ́. A dẹ̀ wá wò pé ok, fine, kábíyèsí, ìta gbọ́, ìta gbọ́, ìta gbọ́ lélẹ̀. Kábíyèsí náà kọjá lẹ̀, wọn ò jáde o pé kọ́ dìbọn àbí kọ́ wá sọ̀rọ̀ pé mi ò mọ kankan pa ẹ̀, but ẹni tó bá ti sọ̀rọ̀ lé lórí, ẹ ń lọ wọ agbára, ẹ lọ fi mú ẹni yẹn, ẹ ń tì wọ́n mọ́lé. Èyí tẹ́ fi ń waste time yín, tẹ́ fi ń tẹ́ ok, àwọn tẹ́ ẹ tì mọ́lé, journalist náà làwọn náà. Ẹ pè wọ́n wá sáàfin, ẹ set camera yín, n tó sọ yẹn, mo fẹ́ kó wá tún sọ ń ṣojú mi. Kábíyèsí, agbọ́n pé kíníkan kíníkan, mi ò mọ kankan pa ẹ̀. Ọmọ igbá kan àgbo kan, mi ò mọ kankan pa ẹ̀. Ẹ jáde kẹ́ sọ̀rọ̀, ẹ má sàsábẹ́ wípé nítorí pé ẹ mọ̀yàn, ẹ̀ ń tẹ́ bá ti sọ ní final, kò possible.
Kó jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ló yẹ kó fara hàn.
Ó tọ̀rọ̀ ó dáa gbà pé wọ́n parọ́ mọ́ yín, á ti gbà, but ṣé bó ṣe yẹ kí ẹ handle case pé wọ́n parọ́ mọ́ yín lẹ ṣe handle ẹ̀ yìí?
Ok, kárọ̀dọ̀ Renix, ẹ̀yin ẹ̀ wa, iléeṣẹ́ Renix Connect, ibẹ̀ la máa gbà. Ẹni bí DJ bá yẹ ṣe tó ọ̀rọ̀ yẹn bọ̀ látòrí Mr Idowu Ọmọnwà àti police PRO. À ń bọ̀ àsọ̀rọ̀ ìyára ilé náà níta náà bá rò ń pa ẹ̀. Ẹ jáde iléeṣẹ́ Renix, àpàrà bọ̀.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rè, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, Wọ́n á bá a ṣètò ìwé ìgbélùú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 12 o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Tó ẹ a ti ṣí ojú òpó lẹ́ báyìí fún gbogbo ẹ̀yin tẹ́ yóò lólùfẹ́ wa. DJ Babji, ẹ̀ ń bọ̀rọ̀ bọ̀.
Bàbá, Lórí
Ojú òpó wa ti wà ní ṣíṣí báyìí o, gbogbo ẹ̀yin ará lé, lórí ọ̀rọ̀ tí a gbé wá àtàwọn èèyàn tí wọ́n dárúkọ pé àwọn ni wọ́n da ojú ẹjọ́ yẹn rú látàrí pé wọ́n ti gbé owó fún wọn.
Lórí ti kábíyèsí, Alhaji, èmi ò accept pé kábíyèsí ò mẹ́ni tí ń pa ẹ̀. Mi ò lè gbà.
Ìyẹn pé
Wọ́n kàn fẹ́ fi yẹn, wọ́n kàn fẹ́ fi cover up ni.
Ojú tẹ́ fi rí.
Ojú tèmi fi rí, kábíyèsí mọ nǹkan pa ẹ̀. Tí wọ́n bá mọ nǹkan kan pa ẹ̀, kó tètè jáde wá, kó wá sọ̀rọ̀. Mi ò lè accept pé wọn ò mọ nǹkan kan. Tó bá sọ pé wọn ò mọ nǹkan kan, bàbá ńlá rọ ni. Wọ́n kàn fẹ́ fi ẹni tó sọ̀rọ̀ yìí, èmi rí pé wọ́n kàn fẹ́ fi yẹn dàbí ìgbà tó fẹ́ divert ọkàn wa kúrò lórí ìtọ̀rọ̀ kábíyèsí. Then lórí ti ọ̀rọ̀ Naira Marley tá à ń sọ, ọ̀rọ̀ Naira Marley ó easy gan. Hello, sir.
Ìtẹ̀síwájú, Alájì.
Bàbá.
Gbóògùn mi.
Ìtẹ̀síwájú, Alájì.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kú ètò, ẹ kú ìfọmọ ènìyàn ṣe.
Àwa nìyẹn, bàbá.
Mo kí gbogbo ilé o, àǹtí Àdùfẹ́, mo kí yín o.
Yes sir, ẹ ra sir.
Ẹ ǹlẹ́, ẹ kú ètò.
Ètò ni, yes sir.
Ẹ ṣé ẹ rí èyí tẹ́ gbé wá yìí, kò ṣẹ̀ṣẹ̀ yẹ kó, kò yẹ kó jẹ́ nǹkan tó máa yà wá lẹ́nu. Because kò sí ọmọ kékeré ń gbogbo wa mọ́.
Bẹ́ẹ̀ni sir.
Gbogbo wa la mọ̀ pé ọlọ́pàá Nàìjíríà, uniform killer ni wọ́n. Uniform killer, àwọn tó yẹ pé tó legalize láti tó dẹ̀ fi torí pé wọ́n ní aṣọ ọlọ́pàá àti ìbọn ẹ̀ tó ń pààyàn tán, kò ṣẹ̀ṣẹ̀ jẹ́ tuntun. Bọ̀ kínní kan ni Bíbélì sọ pé ó ní a ti fi wọ̀n ẹ́, ìwọ ọmọ ènìyàn, ohun búburú àtòhun tó dára, ó ní kó yan ìpín tiẹ̀. It is now up to you to choose either evil or good. Mọ̀ ọ̀kan tí mo sá mọ̀ pé mo ń sòótọ́, ó ya wèrè gbẹ̀yìn ni. Mo rí sójú báyìí tó ya wèrè. Mo wá sọ fún daddy mi, mo ní ilé tó wà bẹ́ẹ̀ tó tóbi yẹn pé tọkọ láwáyé síwájú ẹ̀ yẹn, mo ní ṣèbí máa ẹ̀ ó ní ṣe mi mọ̀ pé òun ni former commissioner of police lẹ́kìtì West ni. Ó ní ó ti ya wèrè, ó ní mo rí bẹ́ẹ̀ bọ́ ṣe dán orí ẹ̀. Ṣé mi ò fojú rí yẹn? Kí ló dẹ̀ yá ní wèrè? Iṣẹ́ ibi tó ṣe. Èmi àwa sọ pé mo fẹ́ join ọlọ́pàá nígbà tí mo fojú mi rí bí ìgbẹ̀yìn wọn ṣe ń rí. Then woman kan tó máa ń pè ní Mrs Oti ní Àkúrẹ́ yẹn, tó máa ẹ̀mí ìmọ̀rúkọ tó máa ń pè wọ́n látàkúrẹ́ tó máa ń kí wọ́n yẹn, Táyé pé wọ́n ń gbọ́ mi, wọn máa kó tọrọ tí mò ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Assistant Commissioner of Police l'Ákúrẹ́, Mrs. Àgbẹ̀dẹ, ọmọ tó bínú ẹ̀, ó máa ń ja olè. Tó bá ti mú, armed robber ni ó máa ń rob. Tó bá ti mú, àwọn ọlọ́pàá filẹ̀ torí yẹ lẹ́nu bẹ̀. Ọlọ́pàá ló tún fi ìbọn pa àkọ́bí ẹ̀ ọkùnrin l'Ákúrẹ́ bẹ̀. Yes, London ni mo wà tí mo gbọ́. Ṣé mi ò mọ ọmọ àgbẹ̀dẹ pọ́nmà ti fìbọn pa? Mo wá pe àwọn méjì mẹ́ta, àwọn náà ti pa lánàá. Wọn ló lọ rọ́ọ̀bù pa, àwọn ọlọ́pàá náà ló pa. Wọn mọ̀ pé ọmọ ọ̀gá wọn ni. Wọ́n rò pé náà ẹ wọ́n ti pa tọ́kọ́ tó mọ̀.
Ọmọ ọ̀gá wọn ni.
So ẹ wá sọ fún mi, ọlọ́pàá tí gbẹ̀yìn ayé ẹ̀ máa ń da òrò ọlọ́pàá òròpó orí èèyàn. Tó bá ti rọ́ ọlọ́pàá àpàyàn lórí, èmi máa rí wọn bí àpàyàn ni, torí àpànìyàn ni wọ́n. Kò dẹ̀ sí ọlọ́pàá kan tí ò kì í gba owó ẹ̀yìn ní Nàìjíríà yẹn. Name ọlọ́pàá tó mọ̀ tá a sọ fún ẹ pé òun kì í gbowó ẹ̀yìn, àwọn kan máa ní ẹ kò ń ṣe gbogbo wọn, àwọn kan di èèyàn kan lọ́wọ́ mú. No, tó o bá ti join wọn, tó o bá mọ̀ pé nǹkan tó ń ṣe ń bẹ̀ ò tẹ́ lọ́rùn, o ò fẹ́ ní ẹ̀jẹ̀ lọ́wọ́, why don't you resign? O lè resign kó o padà sóko náà, o lè resign kó wá wo nǹkan tọ́lọ̀ máa ṣe. Ṣùgbọ́n òun kó uniform sọ́rùn láàárọ̀, òun lọ police station. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí counter pé wá kọ statement. Bail is free, bọ́lọ́ ìta náà ta lọ́lọ́pàá mú tó sílẹ̀ free ni.
Láyé.
Mi ò rí bail is free yẹn ní láyé mi lọ́tọ̀ tí mo ní matter pẹ̀lú èèyàn kan tí mo ti fẹ́ nìyẹn lówó tán tó gbé wa dé police station. Then wọ́n ń pe man kan ní expensive. Àwọn ọmọ Àkúrẹ́ tó bá ń gbọ́ mi sábà máa gbọ́. It was former local government chairman, Àkúrẹ́ South. Ó later lọ sí House of Assembly l'Abuja. May soul rest in perfect peace. Ó ti kú sí i. Tó gbà tí mo sọ fún fẹ́ nìyẹn tán, mo ní mo ti fẹ́ ní lówó ẹ. Wọ́n ní sọ yẹ kí n dé police station kí n tó fún lówó ni. Mo ní tèmi ọmọ ọlọ́pàá wá mú mi ni. Mo ní date mo fún òtí pé mo ní mi ò dẹ̀ fẹ́ wàhálà. Mo ní ẹ̀ mọ̀ pé mo lọ yá owó yẹn tí mo fún ni. Wọ́n ní kí ẹ bọ́ sẹ́yìn counter. Ojú ẹsẹ̀ mo wá ní kọ́ńtò, mo ní kọ́ kí n pe èèyàn tó máa bá mi mú owó yẹn wá. Bí mo ṣe pé Mr. Kọ́mọláfẹ́ nìyẹn, which is former chairman gbà yẹn kó tó di pé ó lọ sí House of Representatives. Mo ní pé ẹ̀gbọ́n báyìí mi lágbà oníkè gbé fún wọn. Mo wá gbé fún ọlọ́pàá yẹn lórí counter. Ọjọ́ yẹn ni màá rí bail free láyé mi. Bó ṣe lọ mú fọ́ọ̀mù yẹn síta nìyẹn pé kí n sign. Tó kò sọ ọlọ́pàá kan tó ń tẹ̀lé òfin. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ pé ọlọ́pàá kan wà tó dáa. Ẹni tó bá sọ pé ọlọ́pàá da, irọ́ ni. Tó bá fẹ́ ọlọ́pàá níyàwó, o ti mẹ́gun wọnú ilé ẹ̀. Bó o fẹ́ lọ́kọ, o ti mẹ́gun wọnú ilé ẹ̀.
Wàhálà.
Kò sọ ọlọ́pàá tó dáa. That is number one. Ṣé wàá rí títí ọba yẹn, kókó là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́ làjáde. Ọdẹ ọ̀sán àtọ̀dẹ òrùgbó kan náà lọ́jọ́ ń dẹ̀ náà. Ṣèbó orúkọ ẹ̀ wà petition. Ìgbà tórúkọ ẹ̀ wà petition, kí ló ṣe tó lọ police station kó lọ clear, kó lọ
Kó lọ clear. Bẹ́ẹ̀ ni.
Tọ́lọ́pàá bá dẹ̀ pè ẹ́, tó o bá pé kíní kan kí o ṣe pé ọmọ yẹn pé ọmọ wá, ọmọ mi ni ẹ náà, kí ló dé tó forúkọ mi sí police station? Kí ló ń ṣẹlẹ̀? Gbogbo wọn ló ń rán àwọn ọmọ ọlọ́mọ níṣẹ́ dé tòrutòru. Ṣé ọ̀rọ̀ Elégùṣì ẹ̀ṣẹ̀ máa sọ fún àwọn ẹni? Ṣèbí gbádá ló ń ṣe? Ṣèbọn fún ẹgbẹ́ ìlú òyìnbó dáadáa? Ṣé bó ṣe ń ṣe nílùú òyìnbó ló ṣe ń ṣe They are all rogues.
Nílé, bẹ́ẹ̀ ni.
Olè ní gbogbo wọn, olè ní gbogbo wọn láìkú kankan bọ̀ pé bóyá àní ní justice yẹn kọ́ tutù ẹ̀ dànù. Mo ti sọ̀rọ̀ yẹn láti bẹ̀rẹ̀ pé bó ṣe máa máa lọ, tó máa máa lọ, tó máa máa lọ, tó máa máa lọ rèé tí gbogbo ẹ̀ fi máa dójú ẹ̀, because ẹ ò kàn lè pa ọmọ lọ́mọ kí ẹ̀dẹ̀ rò pé ẹ máa score free. Wùmí tiẹ̀ tó sì rò pé bóyá olówó kan tóun ná èèyàn tó yẹ pé nǹkan tó máa ṣẹlẹ̀ sínú ẹ̀ kò ní gbàgbé mọ́. Ó jẹ́ kí gbogbo family Wùmí gan kọ́ lọ́ máa sọ ẹkún pé kò tí ì sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Nàìjíríà rí tó kóyàn síta tó eléyìí, pé Olúwa, kí ni ìràn mi ṣe tí àṣírí mi fi tú tó eléyìí? Àṣírí yẹ ẹ tú. Bó ṣe wọ bàtà ọmọ yẹn lọ sí Amẹ́ríkà, mi ìmọ̀ ibi tó kùnrin tí obìnrin ti ń wọ bàtà ọkùnrin, mi ìmọ̀ ibi tó obìnrin ti ń wọ jacket Gucci, jacket ọkùnrin, mi tí gbọ́ bẹ́ẹ̀ rí. Àbúrò ẹ̀yà Túndé, òun ọkọ iṣẹ́ tún ọkọ ẹ̀ náà ọlọ́pàá tún ni. Ok, kí ni àwa ń sọ báyìí? Kí ni àwa ń sọ? Ọjọ́ ìjọkọ̀ ẹ bá jọkọ̀ gidi, ṣé Ọlọ́run má gbàgbé sí ayé mi dàbí mo ti yá dídì ni.
Àmì àtẹ̀mí náà, Ọlọ́run má gbàgbé sí ayé mi jẹ́ o.
Tíyàwó mi bá ṣe tó bá tíyàwó mi bá ṣe nǹkan tí ò dá lásán, tẹ bá ṣí ojú sókè, ó mọ̀ pé wàhálà dé, ó mọ̀ pé wàhálà, ó mọ̀ pé mi ò ní òun bá ti máa gbé eléyìí ò ní gbà o. Tó ìgbà tó ti jẹ́ pé ọkọ apààyàn náà ni, kò ṣe ní jẹ́ kó pa Mohbad. Ṣèbó òun náà ṣe bówó yẹn, torí òun náà lọ ṣe pa ọmọ ọlọ́mọ náà. Kò sí nǹkan mìíràn fi pa ọmọ yẹn, irrespective of anything tó bá ṣe, wọ́n ṣáà ti pa báyìí. Then gbogbo àwọn ọlọ́pàá wọn náà tọ́ gbogbo wọn, ọlọ́pàá kì í ṣọ̀rẹ́ wa. Gbọ́dọ̀ kọ̀ọ̀kan fi kí everybody mọ̀ nìyẹn pé ọlọ́pàá ò ṣe ọ̀rẹ́ wa. Ọba yẹn dẹ̀ lọ́wọ́ ń bẹ̀ 200%, torí gbogbo allegation tó fi kọ ẹ, ìjà ló ń jà, ṣe ló ń tìyàn mọ́lé, ṣe ló ń kó wọn káàkiri, gbogbo wọn àti ọba àtọlọ́pàá àtìjòyè. Ẹ wá sọ pé ẹ tún àwọn governor Sanwó-Olú òǹgbọ́n mọ̀ sí, because nígbà tí journalist yẹn ń bi léèrè ọ̀rọ̀ pé kí náà ṣe nípa ọ̀rọ̀ Mohbad, ó ní ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni?
Ló máa kọ́kọ́ kú ni.
So gbogbo wọn conspire.
Together, wọ́n jọ pamọ́ yẹn, gbogbo olóde máa rí ìbínú Ọlọ́run because ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà. Ẹ jẹ́ kí n fi àyè lẹ̀ fáwọn ẹlòmíì.
Ẹ ṣé gan, bàbá.
Ẹ kú ètò.
Gbógun mi.
Ẹ ṣeun sà.
Hello ma.
Hey, Uncle Tunde Babs.
Yes ma.
Ẹ máa kó wa tó tónu o.
Àwa nìyẹn ma.
Mo kí gbogbo lé o. Àǹtí Àdùkẹ́ ńkọ́?
Yes, ma.
Yes ma, dáadáa ni ma.
Ẹ̀yin fún jọ̀wọ́ ìbàdí àrùn.
Èmi nìyẹn o.
Wọn ò tí ì rán yín níṣẹ́ this time. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mi ì rán wọn tẹ́lẹ̀
Last time, Uncle Jide Babs ni wọ́n lọ sọ́jà.
Bẹ́ẹ̀ ni.
So thank God o, pé wà nílé, mo kí gbogbo lé o. Ohun yóò ní há o.
Àmín Ọlọ́run, ẹ ṣé ma.
Aláàjì ńkọ́?
Àlàáfíà làwọn náà wà.
Jálàjì olórí oko wọn, mo kí wọn o.
Yes ma.
Kò ní rẹ̀ wọn lágbára Olúwa, ẹ ṣé gan. God bless you. Nǹkan tẹ ní ká dá sí, mo kí gbogbo àwọn grandma, grandpa and everybody tó tún máa pè náà, mo kí wọn. Ṣe rí àwọn ọlọ́pàá Nàìjíríà, ìfà kò yẹ ká dìbètì lórí wọn because a ti sọ eléyìí ti pẹ́. Ẹ dẹ̀ rí i pé àwọn èèyàn sọ pé èpè ò kì í jà. Èpè ń jà dáadáa. Èpè ó ń jà, ó lè má jà ní ìjọ téèyàn bá ṣe Gbogbo tó bá máa bẹ̀rẹ̀ sí ní jà, àwọn gan-an wọn ò ní mọ ibi tí ó ti wá, wọn ò ní mọ ẹni tó ṣèpè yẹn fún wọn, so wọn ò ní lè trace ẹ̀.
Ó lè má jà lẹ́sẹ̀kẹsẹ̀.
Èpè ń jà dáadáa because mo rántí gbàtà wà ní school, tá a bá ti fẹ́ ṣọlidé, a máa ń lọ sí Òtù torí àǹtí mi wà ní Òtù. So ìyẹn ọkọ wọn, wọ́n máa ń sọ ìtàn fún wa. Odò kan wà níbẹ̀ tẹ́ máa cross odò yẹn. Wọ́n ní ọlọ́pàá tó ń gbé wá síbẹ̀, tó bá ti pa àwọn èèyàn inú odò yẹn ló máa ń ju wọ́n sí. Á pa àwọn èèyàn, á gbowó lọ́wọ́, á jù wọ́n sínú odò yẹn. Ṣé mo yí pé ìgbà tí àwọn ọmọ ẹ̀ travel ibi Ìbàdàn ti wá kàwé láyé ìgbà yẹn ni ẹ mọ ayé ìgbà yẹn tó yẹ pé tí táwọn tó bá travel, tó máa gbé ìlú tó máa kò ń ṣayé ìsìn tó yẹ pé tó bá travel, ẹ̀ gbọ́dọ̀ sọ fún yàn. Ayé ìgbà yẹn, tí ọmọ yẹn bá fẹ́ lọ sílùú òyìnbó, wọ́n máa kọ́kọ́ wọ́n máa ṣe party. Tó bá tún dé, wọ́n á tún ṣe party, wọ́n máa gbélù, wọ́n máa gbéjó. Ṣé mọ̀ pé inú odò yẹn ni gbogbo àwọn márààrún tó kó sí tọ́lẹ̀ kú? Inú odò tó ti ń pa àwọn èèyàn, tó bá ti pa àwọn èèyàn, tó ti gbowó lọ́wọ́ wọn, tó jù wọ́n síbẹ̀, ibẹ̀ ni àwọn ọmọ ẹ̀ márààrún kú sí
Ó ga o.
nínú odò yẹn. So ṣe rí ẹ̀san, ẹ̀yin náà ti sọ, Olúwa ẹ̀ ẹ̀san ó máa ń jà.
Bímọ ó bí ẹ̀san.
Olúwo bí ọmọ bọ̀ tó bí ẹ̀san. Ẹ̀san máa ń jà, àtàn kì í rí ni. Lọ́tọ̀ fipò tẹ bá rí wọn tó bá ń jìyà bẹ́ẹ̀ ṣe sọ, èèyàn ò ní lè sọ pé àwọn máa ṣe o, because ẹ mọ nǹkan tó ti fọwọ́ ara wọn fà sínú ayé wọn. So ẹ̀san ó wà. So ṣẹ́ra àwọn ọlọ́pàá yẹn á ti sọ from time, aṣọ dúdú yẹn, ẹ báṣọ yẹn ṣe dúdú, bẹ́ẹ̀ nínú wọn ṣe dúdú. Ìkà tó dẹ̀ tó ọlọ́pàá Nàìjíríà mi ì tí ì rí. Mo mọ̀ pé àwọn kan wà nínú wọn tó dáa, but àwọn tó dáa yẹn wọn ò pọ̀. Àwọn tó bàjẹ́ yẹn gan-an bí ẹja ṣáwá lórí ẹja ṣáwá, àwọn ló pọ̀ jù. Wọ́n dẹ̀ mọ̀, wọ́n mọ̀ dáadáa láti ṣe, but wọn ò ní ṣe. But my Bible say that tíyàn bá mọ oore tí ò ṣe, ẹ̀ṣẹ̀ ni. Ọlọ́run ò dẹ̀ fẹ́ ẹ̀ṣẹ̀, kò fẹ́ kíyàn máa dẹ́ṣẹ̀. Ó máa ń punish àwọn tó bá dẹ́ṣẹ̀ gan. Tó yẹ yín, ó máa ń punish wọn. So gbogbo wọn náà máa jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ṣé Ìdòwú àbí eléyìí ò kì í ṣe Ìdòwú o, kò ń ṣe Ìdòwú rárá. Àti èkejì tẹ́ tún dárúkọ, èmi ò rántí orúkọ wọn. Ọlọ́run máa yẹ kí n rántí àwọn pani.
Aládéjọbí.
Eléyìí ò máa yẹ, kò mú yìí wá o, kò mú eléyìí wá. Ìkà ló mú wá. Ìkà adé pa gbogbo èèyàn ló mú wá, kì í ṣe ara Adéjọbí. Ìkà ni gbogbo wọn. Gbogbo wọn náà dẹ̀ máa jèrè iṣẹ́ ọwọ́ wọn.
Àmín o.
Bọ́n fẹ́ bọ́ ọkọ̀ àṣepè àṣepè, wọ́n máa jèrè iṣẹ́ ọwọ́ wọn. Ṣùgbọ́n àwọn náà bímọ, àdàbí tán bá bímọ, tó ń ṣe gbogbo eléyìí fún ìmọ́lẹ̀, tó ń ṣe eléyìí fún bàbá ìmọ́lẹ̀ torí owó. Ẹjọ́ tó lọ́lọ́run, kí la mú wá? Àwọn mú nǹkan kan wá. Ẹ wá Bíọ́lá bó ṣe lówó tó, ẹjọ́ kí ló mú lọ nínú ẹ̀? Kí ló mú lọ? Ẹ wo máà tó ní tó kú ní Amẹ́ríkà yẹn, tí plane ẹ̀ crash, kí ló tó ní báǹkì. Ẹjọ́ ẹ wò, ìgbà tó tún crash gan, ó tún mọ ọmọ ìdání. Kọ́nà kó dárí jì mí.
Àmín.
Ta ló mọ nǹkan tí gbogbo wọn ti ṣe? Ta ló mọ nǹkan tí gbogbo wọn ti ṣe tó wá ń jìyà ẹ̀ṣẹ̀ wọn sí? So gbogbo wọn náà máa jìyà ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n bí ọkùnrin, wọ́n bí obìnrin. Bí òṣùwọ̀n, mo sọ lánàá, òṣùwọ̀n tán fi wọ́n fún bàbá ìmọ́lẹ̀, tán fi wọ́n fún ìmọ́lẹ̀ fúnra rẹ̀, òun lọ́lọ́run Bẹ́ẹ̀ ni, òun lọ́lọ́run máa fi wọ́n fún wọn, gbogbo wọn pátá, gbogbo àwọn ọlọ́pàá tó lọ́wọ́ sínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tí ò jẹ́ ká rí justice yìí, gbogbo wọn náà máa jìyà ẹ̀ṣẹ̀ wọn.
Wọ́n á fi gbà padà.
Ẹ fi wọn lẹ̀. Ọlọ́run dóde wọn, ó ń dóde wọn. Ṣe mọ̀ pé tọ́lọ̀ bá dẹ̀ fẹ́ múyàn, Ọlọ́run ń sáré kó tó múyàn.
Bẹ́ẹ̀ni.
Owó, gbogbo owó tó ń gbà, a ti sọ lórí platform mi gan pàpà ti sọ dára mi sọ pé gbogbo àwọn ọlọ́pàá tó wà ní ìtajà, àìsàn náà máa fi gbogbo owó wọn wò. Mo ti sọ from the beginning nípa ọmọ rí gbá kiri ìjókòó wọn ní ìjókòó.
Kiri ìdíjókòó. Bẹ́ẹ̀ni, lágbára Ọlọ́run.
Ọlọ́pàá tó wà ní charge tó ń da gbogbo ọ̀rọ̀ yìí, tó ń jẹ́ ká rójútu ẹ̀, gbogbo wọn ò ní nísinmi. Ẹ ká wá padà sí tọba kẹrí wọn ló jọ gátí kò jọ gàtí ó fẹ́ jẹ ẹsẹ̀ méjèèjì gbé òtútù wọn. Wọ́n fẹ́ gbé ojú wa kúrò ńbẹ̀ ni. Tó ní ọba ò mọ̀ sí. Ẹ̀yin náà dẹ̀ ti sọ tó bò bá mọ̀ sí, kí ló bá ń rà rẹ̀ sí gbogbo àwọn èèyàn fún? Tó bò bá mọ̀ sí, wáyé tó ṣe ń threaten Bukky Jesse, tó ń threaten gbogbo àwọn tó gbé justice dání? Tó bò bá mọ̀ sí, ọba ò ṣe jáde láti wá clear ara wọn? Ẹ́ ṣebí petition, orúkọ bá hàn nínú petition náà. Ẹ́ orúkọ bá wà níbẹ̀, kí ló ṣe sí? Ẹ fi gbogbo wọn sílẹ̀. Ọlọ́run alẹ́ ni Ọlọ́run tí kì í léèyàn tó ń báyàn. Gbogbo wọn ó mọ nọ́mbà lé wọn, ó dẹ̀ mọjọ́ tó ti yàn fún wọn láti fìyà jẹ wọn, ó dẹ̀ mọjọ́ tó ti yàn fún wọn láti mú wọn kúrò lórí ilẹ̀ alàyè. Gbogbo àwọn tó ní wá lára ní Nàìjíríà, ṣé mú nǹkan lẹ sọ nípa tàwọn ọlọ́pàá ń sìn ti Ghana? Ẹ àwọn èèyàn kàn ṣe protest lásán wípé kò sépo. Ṣé mo kí mo sọ fún yín last time, 10 10 billion ló ní kọ́ lọ mú wá. Wọ́n ti tì wọ́n mọ́ lẹ́sìn. Nǹkan tó dẹ̀ sọ ni pé epo wọn kò sóúnjẹ, kò sí, and these people are graduates. Márùwá náà tún wà, márùwá tún wà, kò sípò láti fi wà. Àwọn ọmọ yẹn lọ protest, wọn kó gbogbo wọn jù sẹ́wọ̀n. Nísìnyí wọ́n ti di kó kálukú kọ́ lọ wá 10 10 million. Ẹjọ́ gbọ́dọ̀ ti fẹ́ 10 10 million.
Ó ga o.
Onímọ̀rúwá ló fẹ́ mú 10 million wá.
Honestly, kẹ́lẹ̀ mọ̀ pé ìkà làwọn olórí wa, ìkà làwọn ọlọ́pàá wa, wọn ò ń ṣe ọ̀rẹ́ wa, ọ̀tá babalá number one.
Ọ̀tá aráàlú ni wọ́n.
Yes, enemy of our soul làwọn ọlọ́pàá. Ṣẹ́rí àwọn tó bá lù yẹn jẹ́ ọlọ́pàá, adájọ́, judiciary, àwọn senator yín, gbogbo yín, àti àwọn gómìnà àti president, àwọn tó bá lù yẹn jẹ́, àti àwọn spiritual leader yín, gbogbo àwọn tó bá lù yẹn jẹ́ nìyẹn. So àdúrà tèmi ń gbà sí ni pé kọ́nà ọmọ apalẹ̀ gbogbo wọn mọ́ kúrò.
Àmín o.
Àwọn akúmọ̀kù ọmọ ọ̀run má lọ.
Àti ṣẹpẹtẹ́rì.
Gbogbo wọn ńṣe náà ń fara wọn rọ́pò.
Ṣẹpẹtẹ́rì náà
Bàbá 70, 80, bẹ́ẹ̀ ni, bàbá 70, 80 kò ní fẹ́ kúrò níbẹ̀. Tó bá tún kúrò níbẹ̀ tán, wọ́n á tún fura wọn rọ́pò. Ẹ̀rí pé wọ́n ń change ara wọn, ń change ara wọn ni. Bọ̀tọ̀ lọ́wọ́n ọlọ́jọ́ èní á wo ti mẹ̀kúnnù bí a ṣe ń jẹ wọ́n nísìn, á wò yẹn, á fi bá rọ gbogbo wọn kúrò lọ́nà. Bóyá nínú kan náà ló máa lọ jù wọ́n sí lọ, àbí nínú kànga, àbí òjò tó sọ pé ó máa rọ̀.
Àmín o.
Ṣé mo ti ń pariwo pé òjò máa rọ̀ ní Nàìjíríà? Wọ́n ti ń pariwo láti last year tẹ́lẹ̀ ti gbọ́ lórí rédíò pé òjò máa rọ̀, ó dẹ̀ máa serious. Ṣé mo pé àwọn olórí kórè yìí, wọn ò ṣe nǹkan kan nípa ẹ̀?
Wọn ò ṣe o.
Ẹ wo òjò tó rọ̀ ní bọ́ọ̀lù sí. Ẹ wo òjò tó every day, every year dẹ̀ làwọn international kìíní wọ́n máa fún ọ lówó, wọ́n máa fún ọ lówó. Ṣé mo pé Saudi ti fún ọ lówó ń sè? Kí lorúkọ ẹ̀? Kí lorúkọ ẹ̀? Saudi Arabia ní òkú ṣe dárí Dubai.
Dubai.
Ó ti fún ọ lówó, yes, ó ti fún ọ lówó ńlá. Gbogbo èèyàn tí ń donate fún wọn every year, bó ṣe máa ń gbà nìyẹn. Ẹjọ́ kí wọ́n fi ṣe? 30 years now wọ́n ti ń struggle nílùú yẹn tó dùn òru wọn lọ. Tí Ìbàdàn náà ṣe ń bọ̀ sí, kò sí kọ̀ọ̀kan nínú wọn tó máa ṣe anything. Ọlọ́run jù wọn lọ, Ọlọ́run àbá ká wọn kúrò lọ́nà. So ojú wọn lójó 3 days máa rọ̀ sí pé àrà máa sọ. Àdúrà tí mo gbà ńgbà tí mo gbọ́ ni pé àrà tó máa sọ yẹn àtògbò tó máa rọ̀ yẹn, gbogbo àwọn tó ń dà wá láàmú tó ń jẹ́ ká rí jọ́sí, kọ́lọ́run bá wa ká àrà yẹn kó sọ wọn pa, kí òjò kó wá rù wọ́n dànù, kí òjò kó ru gbogbo wọn lọ, ká lè ní peace, because àwọn ní peace ń lọ. Ẹ wo iye tó ń lọ fẹ́ ti pọ́ sí. Dangote lòun fẹ́ gba tepo, wọ́n ní NNPC ló máa sọ owó iye tó máa tà. Ó tún lóhùn, ó ní dọ́là lòun fi ń ra epo. Epo tá à ń ṣe nínú ìlú wa, ó bá 890 something dé látọ̀dọ̀ Dangote. Ẹjọ́, èló náà fẹ́ tà fáwọn aráàlú? Ṣé ní bó ṣe níyàn lára? Ẹ wá fẹ́ kó ẹ wá fẹ́ ẹ̀yin ń ṣèkà, ẹ wá fẹ́ kí ìbùkún Olúwa kó máa pọ̀ sí, kò jọ́. Kò síbi tó tún wà nínú Bible pé kẹ́ máa ṣèkà kí ìbùkún Olúwa máa pọ̀ sí. Ẹ̀ ń tọ́jọ́ mẹ̀kúnnù. Kí ni Bible sọ? Kí ni Quran sọ nípa àwọn mẹ̀kúnnù? Ó ní ká tọ́jú poor people. Ẹ̀yin wá ń gbà. Ṣé àwọn ará bíi, in fact, Ọlọ́run máa jẹ wọ́n níyà o. Ẹ lọ gba loan, ẹ fi ra private jet, ẹ gba loan, ẹ fi ra yacht. Ṣé wá rí loan tó gbà yẹn, ọmọ onílù ló máa san. Ṣé ti rí iye tó gbélé pọ̀ sí? Iye tó gbélé pọ̀ yẹn, ibẹ̀ náà ti máa rí owó yẹn tó máa fi san gbèsè. Ṣé who does that? Who does that?
Ẹ tó gèlè tẹ̀ ẹ́ mí sìn. Ẹ fi kọ́kọ́ yanjú nǹkan tá tó wà nílẹ̀ yìí náà, kí iṣẹ́ wà, kí iná kó wà, káwọn èèyàn lè ṣiṣẹ́, kọ́nà kó wà, kí security kó dúró, kómi máa yọ, káwọn ọmọ wa kó jáde ní yunifásitì kan ríṣẹ́ ṣe. Private jet ẹ lọ́ra, ẹ fi ẹ dá sí owó orí iná. Tí lọ́ba ti wá dúró dáadáa, tẹ́ ẹ̀ rí interest, a ní refineries mẹ́rin. Àwọn olórí kórìí yìí kò sí kọ̀ọ̀kan nu wọn tó ṣe. Wọ́n dẹ̀ sanwó fáwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ irú ìlú wo leléyìí torí Ọlọ́run? Irú ìlú wo? Bí ọlọ́pàá ṣe ń ṣe tiẹ̀ làwọn gómìnà ṣe tiwọn, ni àwọn adájọ́ ṣe tiwọn, ni president ń ṣe tiwọn, àwọn ọmọ olóòrùn náà tún ṣe tiwọn. Ṣó yẹ yín? So ẹ jẹ́ ká fà wọn lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run lọ́ba tó ń dájọ́ àfẹ́yìn pẹ́ wọn, á dẹ̀ dájọ́ gbogbo wọn.
Àmín o.
So ẹ jẹ́ kí n ṣètò lẹ̀.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé gan ma.
God bless you.
Yes ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Hello baba.
Yes, hello, DJ Babs J.
Bàbá, mo rí pé ẹ ti ń jà fitafita àti wọlé látẹ̀kan.
Ẹ wò, mo ṣáà ń tẹ̀, mo ṣáà ń tẹ̀, mo ṣáà ń tẹ̀ ní pé kí n balẹ̀. Ah no, àbínú kẹ̀. Ẹ wò ṣe bá àjọ mọ̀ ń pẹ̀ náà ni. So ẹ kú iṣẹ́, a kú ètò ìní.
Àwa nìyẹn o bàbá.
Mo dẹ̀ kí ẹ Aláàjì náà, mo kí àǹtí Àdùfẹ́.
Àwa ni ẹ.
Àǹtí Àdùfẹ́ ṣe gan ẹ kú, ẹ má dá wọn lóhùn. Ẹ ṣáà máa bá mi fi bẹ́ẹ̀mi làdùfẹ́ yẹn, ẹ máa bá fi sí kó máa yín wọn lára.
Ibi bẹ̀ yẹn lẹ́yìn fẹ́ máa gbọ́ àbí? Ibi bẹ̀ yẹn lẹ́yìn fẹ́ máa gbọ́.
Gbogbo ẹ̀ ni mo máa ń gbọ́. Ọ̀gọ̀dẹ̀ tó bá ti sọ pé bẹ́ẹ̀mi làdùfẹ́, ara mi á ṣe bákan.
Ah, ah, ẹ rọ lọ́hùn.
Kí ni bá ti lówó, kí ni dáwọ́ láti.
Ẹ wá wọrí.
Ẹ ṣe tẹ bá wa kì lọrin lánàá. Ẹ má rí, èmi náà tún màá tún fún yín lówó lọrin yẹn.
Ah, ó dàbí pé èmi náà máa lọ máa kéwì báyìí. Máa lọ máa kéwì.
Yeah, okay. A kú ètò.
Àwa nìyẹn, bàbá.
Quickly,
Bẹ́ẹ̀ni.
Ẹnjìníà sọ kọ̀ọ̀kan lánàá. Ìgbà tí mo gbọ́ kinní yẹn lánàá, màá sáré touch ẹ̀ kí n tó bọ́ sí program yìí ni.
All right, sir.
Ẹnu ẹ̀gbọ́n ọmọ olórí burúkú yẹn ni mo ti kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn. And ọmọ yẹn, nǹkan tó ọ̀rọ̀ yẹn sọ, tẹ́ni yẹn sọ náà ni àlá ẹnjìníà sọ lánàá, which is true. Ṣe rí tí wọ́n bá àdúrà Dàrúṣà, àdúrà Dàrúṣà, mi ò mọ̀ bóyá spending wà ń bẹ̀ pẹ̀lú gbogbo àwọn tó wà nínú ilé yẹn, including Wùnmí, including ọmọ Wùnmí yẹn, ọmọ Wùnmí olórí burúkú yẹn, tó bá ẹ̀gbọ́n ẹ̀ ní pé kó pín gbogbo wọn sí different room, kó wá torture wọn, kó torture gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan ní 20 20 minutes, wọ́n máa sọ kó tó pa Mohbad lẹ́sẹ̀kẹsẹ̀. So ṣẹ́rí èmi tí mo ṣe wà yìí pẹ̀lú èèyàn kan péré, tó bá ká sọ pé wèmi àti gbógun mi báyìí sìn, kọ́ fún mi ní 20 minutes pẹ̀lú àdúrà àti ìdàgbòsà, wọ́n á sọ tó ní tọ́mọ yẹn ṣe kú. Ṣẹ́rí ìlú yẹn, wọ́n máa sọ lẹ́sẹ̀kẹsẹ̀, wà láìtàláì. In fact, mo lè ta tẹ́tẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Mo lè ta tẹ́tẹ̀ pé in one day information adé the whole world bíi tí Mohbad ṣe kú, 'cause a máa get bó ṣe kú yẹn láàrin 30 minutes, a dẹ̀ máa gbé sórí social media, ó dẹ̀ máa lọ everywhere, everybody dẹ̀ máa mọ oye kú. Now come back to today's program. Àwọn ọlọ́pàá yẹn náà ni wọ́n ti jẹ irú oúnjẹ ìjẹkújẹ tó wáyé wọn wá jẹ ni wọ́n ṣe ṣòótọ́.
Wọ́n ti jẹ́ dodo, wọn ò lè sọ dodo.
Ó ti yẹn àpọ̀ tí tètè morúkọ àwọn èèyàn tó wà in directly ní, but gbogbo wa ti mọ̀ wípé bíi tí ọ̀rọ̀ yẹn bó ṣe rí náà nìyẹn lọ́ ṣe ń pojú ẹ̀ mọ́. Ṣe ká ní kò ṣe pé wọ́n pojú ẹ̀ mọ́ ni? Ibo nílé ayé yìí ló ti make sense wípé èèyàn kú, ẹ̀ẹ́dẹ̀ ṣe kankan fún àwọn tí wọ́n wà ń bẹ̀ nígbà tó kú? Does that make sense? Does that make any sense? Kò make any sense now. Ẹ lọ gbéyàn tí ò sí ń bẹ̀ nígbà tó kú, ẹ lọ ń tì mọ́lé. Ṣé ẹ mọ̀ pé ó ti fi wọ̀nà? Ẹ wo orú governor olórí burúkú ta ní. Ah, Aláàjì máa tóbi lọ́wọ́ mi o.
Every time mo máa ń sọ, ẹ mọ irú àwọn governor lórí burúkú tá a ní yẹn tó jẹ́ pé wọ́n máa jóná ni. Alájẹ má bínú, wọ́n máa jóná tọmọtọmọ ni.
Ẹ ti sọ.
Iná Iná púpọ̀ àkọ̀dé àkọ̀ jó wọn dànù.
Àmì alábìàmọ̀ iṣẹ́ pé yìí daṣẹ́ yẹn àràárọ̀ mọ́.
Iná burúkú akọ̀ yọ láti ibìkan, nǹkan tó jẹ́ kó spark inú ilé wọn akọ̀ spark, ilẹ̀ máa àrá máa sán gbogbo wọn á dẹ̀ kọ̀ kú dànù tán. Because ẹ wo gbà tí these people, they really deserve this thing, they really deserve it. Why? Ẹ gbọ́ nǹkan tí governor yẹn tó sọ fún woman tó béèrè yìí pé ṣé èèyàn ṣẹ̀ṣẹ̀ ń kú ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ti ṣe, gbogbo orí burúkú tó ti ṣe lẹ̀ ni ó fa pé àwo orí burúkú wọn tó ń ṣe, àwo tó dẹ̀ máa ṣekú pa wọn làwo tó ń ṣe yẹn. So òun ló fà á tí wọ́n fi èèyàn kan náà lọ́ máa lò. Ṣe mọ̀ pé bóyá that's how the system work. Wọ́n ṣe yẹ sọ Ìdòwú àbí Ìdòwú yẹn náà, bó jẹ́ gbogbo wọn náà ni gbogbo wọn jọ máa gbiná papọ̀ ni. Ṣẹ́rí ti mú ìwá, ṣe mọ̀ pé the same line ni gbogbo wọn wà, olórí burúkú ni gbogbo wọn náà. Múyìwá yẹn, ìgbà tó ṣe program kan, tó gbé program yẹn lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí wọ́n na ọmọ kan pa, ọ̀nà bọ̀bọ̀ yẹn pa nínú kínní. Múyìwá yẹn ló jáde in like 2 or 3 days after, tó wá sọ wípé ṣé òun ni spokesperson àwọn ọlọ́pàá, tó wá sọ wípé ókè o, àwọn ọlọ́pàá kọ́ ni wọ́n pa ọmọ yẹn o, according to DNA. That's why tí mo yẹ sọ, like a day after that announcement, mo sọ lórí platform wa wípé how are they able to get DNA for that guy in a week and wọn ò dẹ̀ rí DNA Mohbad? You know that conspiracy is too obvious. Now ṣẹ́rí ti ọba olórí burúkú lọ́ba yẹn náà o.
Ọba yẹn, mò ń gbọ́ yín, bàbá.
Ọba má ṣàǹfààní ni ọba yẹn o.
Ẹ rẹ̀ lẹ́, bàbá.
Ẹ kí rẹ̀ lẹ̀. Ok, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. So reason ni wípé now everybody has said it. Oh, ẹ gbọ́ point gbógun mi, ẹ gbọ́ point
Mummy wa.
Grandma. Grandma náà yẹ
Èyí ọ̀kẹ́.
Yẹ láti
Bẹ́ẹ̀ni.
Ọbọ, yeah, why are they telling Baba Mohbad wí ilẹ̀ tó máa tà tó máa fi dojú ọ̀rọ̀ rú? Does that make sense?
Does that make sense? Tó bá jẹ́ pé wọn ò mọ nǹkan kan pa ẹ o.
Does that make any sense?
Tí wọn ò bá mọ nǹkan kan pa ẹ.
Ọkọ̀ pa ẹ̀, kí lẹ wá fẹ́ dojú ọ̀rọ̀ rú fún?
Kí lẹ wá fẹ́ talẹ̀ fún?
If I don't know about something, tẹ̀dẹ̀ fi kíní yẹn lọ mí, ṣé mo wípé kíní yẹn ló máa ń tàyàn lára jù ṣá?
Bẹ́ẹ̀ni.
Ṣé mo bóun ló máa ń tàyàn lára jù?
Bẹ́ẹ̀ni.
Ó lè lásán tí ò ń ṣe murder. Ẹ mú nǹkan, wọ́n dẹ̀ sọ pé ilẹ̀ mú. Ṣé mo tó yẹ máa ń káyàn lára ṣá?
A máa kú síbẹ̀ ni.
Á ta tán sílẹ̀.
Àwọn ọlọ́pàá wọ́n ti wá mi wálé rí ìgbà tí mo ń wa Uber lamẹ́ríkà yìí, tán ní èèyàn kan gbàgbé fóònù sínú mọ́tò mi. Wọ́n wá trace fóònù yẹn wá. Èmi tí mo ti ń sùn lálẹ́ nígbà wọ́n wá trace fóònù wá, wọ́n wá trace fóònù wá sí ilé mi. Èmi wá, wọ́n lè jí mi lórí bẹ́ẹ̀dì náà, mo pé ò tiẹ̀ kí ẹ̀ wípé mo ń wò pé àbẹ́ ìyá wèrè níta lọ́gbàgbé fún èmi tó yẹ pé èèyàn gbàgbé cash, owó cash tó tàn tí mo dá padà, èmi ni mo máa tọ́jú fóònù. Ẹ gẹ́gẹ́ bí mo sọ.
Mo get point bàbá.
Àgbáyé sà.
O tún wá jọ tó lágbára.
Bẹ́ẹ̀ni.
Agbára tó lọ fi ń tìyàn mọ́lé. Ṣé mo pé kò ní lo 10% agbára?
Bẹ́ẹ̀ni.
If your name matters to you, tí o tó dẹ̀ bí ọmọ, you have family, you have children, you have friends. Dọ̀tí bá pẹ̀, ó ti kan gbogbo family ẹ nìyẹn.
Bẹ́ẹ̀ni bàbá.
So ẹ wo, no, so these people, àmọ́ pọ́nba yẹn ó mọ̀ ń pẹ́ o. Asàfùlà mi ò ní ẹ ti ní kí n máa sọ̀rọ̀ nǹkan mọ́, but gbogbo àwọn tó bá ṣà mọ̀ ń pẹ́ ṣá.
Lágbára Ọlọ́run.
Burúkú ló máa ṣe wọ́n o.
Àmín.
Burúkú ló máa ṣe wọ́n.
Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì contribute.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir.
Akúṣe akú ìgbẹ́ bá mi kí Aláàjì.
Wọ́n á gbọ́ sir.
Justice for Mohbad, justice for all of us.
Ẹ ṣé sir.
Tẹ̀bí tara tójú lù.
Alóògùn má fi ṣe ka one.
Àwa nìyẹn o, àwa nìyẹn. Ìjọ̀gbọ̀n ṣé dání kan fa ọkọ̀ kúdí owó lè
Ọgbà bẹ́ẹ̀ ni bàbá. Bàbá.
Ẹ máa kó àlọ́bọ̀.
Àwa nìyẹn bàbá.
Ṣọwọ́ dẹ.
Àwa díẹ̀ bàbá.
Abúlé ṣọwọ́.
Àwa nìyẹn bàbá. Bàbá. Ẹ̀rọ ńlá la pa bọ̀ o.
Pé Ọlọ́run pa àtàtọ̀ yín mọ́.
Àmì o.
Mo béèrè yín lọ́wọ́ ìyàwó yín. Ìyàwó yín ní pé owó lẹ wá lọ.
Bẹ́ẹ̀ ni owó.
Ilẹ̀ kan tó ń pè fún.
Bẹ́ẹ̀ ni.
Ìpè ìjọba lọ, mo ló dáa, Ọlọ́run ti pàlọ́ àtàbọ̀ yín mọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá. Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun.
Ẹ bá wa dá sí tó bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí gbogbo àwọn èèyàn ní stúdíò, mo fẹ́ ṣe kọ́mọ́ kóbó.
Bẹ́ẹ̀ ni bàbá, wọ́n ń gbọ́ yín bàbá.
Ẹ kí tẹ̀síwájú aláàjì mi ń bẹ̀ fún mi, kẹ́ kí àǹtí Àdùfẹ́ Akéwì.
Yes sir, gbogbo wa ń kí yín sir.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ok, DJ Bàjẹ́.
Bàbá.
Tàbí aláàjì, ṣé ẹ rí gbà tẹ́ ẹ ti mẹ́nu bà ọ̀rọ̀ election nílùú Ghana?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà mo jẹ̀ bọ́ sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Bá yín lọ. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ gangan tẹ́ ẹ gbé wálé yìí.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ mọ point ẹ̀, topic ẹ̀ gangan ni mo fẹ́ mọ̀. Mo ti follow yín gbogbo ẹ̀fọ́ pẹ̀lú gbogbo àwọn tó ń ti pè.
Ok. Ẹ n tí à ń sọ̀rọ̀ lé lórí ni wípé a rí àwọn ọ̀rọ̀ kan tó ń lọ tí wọ́n dẹ̀ dárúkọ àwọn ọlọ́pàá kan wípé àwọn ni wọn ò jẹ́ ká rí justice fún Mohbad ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tó jẹ́ wípé tí wọ́n dẹ̀ sọ wípé Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ mention wọn pé Mr. Idowu Ọmọwùwà, former CP Lagos State, wọ́n ní gbogbo àwọn ẹ̀rí tí wọ́n fún wọn, under table wọn ni wọ́n dà sí o. Wọ́n dẹ̀ tún dárúkọ Mr. Muyiwa Adéjọbí, present PRO, present PRO. Wọ́n ní wọ́n wà lára àwọn. Wọ́n dẹ̀ ní kábíyèsí ọba Elégùṣì pé wọn ò mọ nǹkan kan pa ẹ̀, pé wọ́n ń pé wọ́n sọ pé wẹ́ẹ́ pé kì í ṣe pé wọ́n mọ nǹkan kan pa ẹ̀, pé wọ́n ò lo ọwọ́ agbára kankan, àwọn ọlọ́pàá yẹn ni wọ́n ń ṣe iṣẹ́ yẹn. Wọ́n dẹ̀ tún sọ pé Naira Marley náà, pé àwọn ò lè sọ pé kò mọ nǹkan kan pa ẹ̀, but gẹ́gẹ́ bí n tó wà níbẹ̀ ni pé kí Naira Marley kó jáde kó sọ̀rọ̀, kó sòótọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ táwa ń gbéyẹ̀wò nìyẹn pé ṣé ó lè jó òótọ́, ṣó lè jọ̀rọ̀, báwo ló ṣe rí lọ́kàn tí ní bàbá?
Ok, ṣe rí àti délé ayé náà ó ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àti délé ayé ó ṣe díẹ̀. Ṣẹ́ni tó ń lépa 52 lọ, ṣé kí ló tún kù?
Ah, kàlẹ́ndà nìyẹn o.
Golden age ti lọ. Jubilee náà tún ti kọjá.
Bẹ́ẹ̀ ni, àti wọ́n ti gbé golden lọ, wọ́n jubilee gan ti kọjá báyìí.
Káṣá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orí ọ̀fẹ́ ló kù tá
Ọlọ́run ṣeun.
DJ Bàjẹ́.
Bàbá.
Ṣé ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn? Madam Doctor Kẹ́mi Olúnlọ́yọ̀ ní kànṣó lórí ọ̀rọ̀ sọ nínú gbogbo ọ̀rọ̀ yẹn. Ṣé mọ̀ pé woman yẹn kọ́kọ́ sọ ọ̀rọ̀ kan? Ó ní gbogbo nǹkan tó ń sọ jáde. Ó ní nígbà tó ń parí investigation òun. Ó lóun ti send àwọn report kan sí Nigeria Police.
Bẹ́ẹ̀ ni.
Báwo náà ṣe ní keep ẹ̀ sí under carpet? Ah, ah. Ṣé petition tí Mohbad kọ, ṣé DPO kínní, DPO kejì nínú station méjèèjì tí ọmọ ẹ̀ submit petition ẹ̀ sí, ṣé wọ́n keep ẹ̀ under carpet? Gbogbo ẹni tó bá wá ní pé Mr. Saheed Elegushi kò mọ nǹkan kan nípa ikú Mohbad, wọn ò ní jèrè ọmọ. Gbogbo ẹni tó bá ní pé Mr. Saheed Elegushi kò mọ nǹkan kan nípa ikú Mohbad, ọkùnrin obìnrin ni wọn ò ní jèrè ọmọ.
Díẹ̀díẹ̀ bàbá.
Ẹ dúró ná, Kànyàn pa. Ṣé bíi ti ìgbín ni?
Láyé.
Ah, ìkòsíkù kan tó máa pàgbà tá a ní bá polo orí ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mr. Saheed Elegushi ṣọbọ́lọ́pàá ni.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́pàá ni.
Ọlọ́pàá ni.
Tó dórí àléfà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àléfà tó dórí ẹ̀tọ́ tó ń tẹ̀lé bàṣubàṣu. Tí Mr. Saheed ò bá jáde, Mr. Saheed Elegushi tí ò bá jáde kó jẹ́wọ́, kò sẹ́dá náà kan tó máa pa tó bá jẹ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Wípé tiẹ̀ kọ́kọ́ jáde tó jẹ́wọ́ yẹn, àkọ́kọ́ máa foríjì.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pá tó mú lọ́wọ́ yẹn, ọ̀pá yẹn máa foríjì. Ìrùkẹ̀rẹ̀ tó mú lọ́wọ́ yẹn, ìrùkẹ̀rẹ̀ máa foríjì. Ṣé rí bàtà tó ń wọ̀ yẹn, bàtà máa foríjì. Tí ò bá jáde kó jẹ́wọ́, ìlẹ̀kẹ̀ á máa padà jámọ́ lọ́rùn. Tọwọ́ á máa padà, bàtà yẹn á máa jámọ́ lẹ́sẹ̀. Tọ́ba níta ní sọ́kọ́ sọ pé mi ni mo sọ. Ah, Olúwa gbẹ̀nà ni bàbá mi. Àgọ́ tó ń bẹ ní ìlú kó tó ṣọdún eégún ni bàbá mi. Bàbá mi ló dẹ̀ ń di adé fún àwọn ọba nílùú wa. Bàbá mi dídì sọ ni. Ah, kí là ń fọkura yìí? Tó bá ti ń gbẹ̀wọ̀n èèyàn kó wá mi kàn, kó wá gbé mi níbi tí mo wà.
Náà tí ẹ lè gbé yín.
Àfi tó bá jáde.